Mọ̀ ṣe o, ayédèrò gbogbo ohun náà, gbogbo àwọn nǹkan tí ọmọ jẹ́ kábíyamọ máa káwọ́ sórí kọ́ máa fẹsẹ̀ jẹlẹ̀, kò ní kàn, kò sì ní kàn mọ́ rẹ̀. Ṣé ẹ wá rí ẹgbẹ́ lọ báyìí, níbo láàsì sí tọ́dún yóò fi parí, kò ní jẹ́ tiẹ̀. Sọ wá rí kòtò ìbànújẹ́ yìí tọ́ta gbẹ́lẹ̀ wọn ò ní bá wọn wọnú rẹ̀. Ẹ bá gbẹ́ kòtò kú fún alára rẹ̀ báyìí náà ni ó torí ara rẹ̀ bọ̀bẹ̀. Ò ní sunkún lórí ọmọ o, ò sì ní sunkún lórí ara rẹ̀. Sọ wá lóṣù bàbà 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 tá a wọ̀ yìí, ìbànújẹ́ ò ní bà sílé wa o, orí ibú ò ní bà sílé wa o. Ò ní sẹ́kú, ò sì ní sílẹ̀ tẹ̀, ò ní tójú ilẹ̀ mọ́lẹ̀. Ariwo gèè tí wọ́n mọ pàrọwà ìbànújẹ́ fún ọ kò ní jẹ́ tiẹ̀. Fàkàtì ẹ̀yin èèyàn mi, ẹ jí mi sájà tó jí sájà mi nù yín, ó bá ń dá padà. Wàhálà àgò nípa láìsí wọ́tà, wàhálà sájà nípa láìfóònù. Sájà tó filẹ̀ fún mi, ọ̀sájì fóònù mi mọ́. If you no want the war, if you no want the problem, abeg, the man, the woman, return my charger, kọ́ mọ́ di wàhálà, kọ́ mọ́ di wọ́wọ́wọ́. A ní rógun káwọ́ sórí fẹsẹ̀ jẹlẹ̀, ẹ̀yin ò ní ju bá ń lọ.